Ṣùgbọ́n nínú ṣẹ̀ríyà, kí là ń pè ní as-siyam? Ọ̀nà ni al-imsaku anil mufattirat min tulu'i al-fajr ath-thani ila ghurubi ash-shamsi biniyyati at-ta'abbudi lillahi azza wa jal. Al-imsaku anil mufattirat, kakẹnuru kakóraró jìnnà sí gbogbo nǹkan tí máa ba sùyàmù jẹ́, min tulu'i al-fajr ath-thani, láti ìgbà tí alfajari kejì bá ti yọ, ila ghurubi shams, títí tí ó fi di kóòrùn wọ̀, biniyyati ta'abbudi lillahi ta'ala, pẹ̀lú àníyàn pé à ń jọ́sìn fún Allah. Eléyìí ni wọ́n ń pè ní as-siyam. Ó ní wọ́n ń pè ní as-siyam lédè Lárúbáwá. Kó jìnnà sí gbogbo ntí máa ba sùyàmù jẹ́, bí jíjẹ, mímu, ìbálòpọ̀. Min tulu'il fajri thani, láti gbà tí alifájàrí kejì bá ti yọ, ila ghurubi shams, títí tí ó fi di kóòrùn wọ̀, biniyyati ta'abbudi lillahi ta'ala, pẹ̀lú àníyàn pé mò ń ṣe bẹ́ẹ̀ fi jọ́sìn fún Allahu tó ga. Àbí ká sọ yìí pé ó ní imsakun makhsusin, imsakun makhsusun an ashya'a makhsusa fi waqtin makhsus min shakhsin makhsus biniyatin makhsusa. Eléyìí ni as-siyam, imsakun makhsus, ìkóraró kan eléyìí tá a yà sọ́tọ̀. Ìyẹn ni pé kìí ṣe gbogbo ẹni tó bá kó ẹnu ró tó kóra ró lásọ pé ń ṣe sùyàm. Ìkóraró kẹnuró kan lélẹ́yìí tá a yà sọ́tọ̀. An ashya'a makhsusa, láti jìnnà sáwọn nǹkan kan tá a yà sọ́tọ̀. Ẹni tí bá ń kó ara ró kẹnuró yìí, kìí ṣẹnu lásán là ń kóró nínú sùyàm. À ń kẹnuró, à ń káraró, torí pé ńgbà tó jẹ tó mu ọkẹnuró, ńgbà tó níbàálòpọ̀ pẹ̀lú ìyàwó ẹ pẹ̀lú ọkọ ẹ òkúraró. Ìkóraró kẹnuró jìnnà sáwọn nǹkan kan tá a yà sọ́tọ̀. Kí ni nǹkan tí wọ́n ní ká má ṣe tá a máa ń ṣe sùyàm? Má jẹ, má mu, má sùn mọ́bìnrin, má sùn mọ́kùnrin. Fi waqtin makhsus, láwọn àkókò kan tá a yà sọ́tọ̀, kìí ṣe gbogbo àkókò. Láti gbà tí alifájàrí òdodo bá ti yọ títí tó rùn ó fi wọ̀. Min shakhsin makhsus, látọ̀dọ̀ èèyàn kan tá a yà sọ́tọ̀. Ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tá a sọ pé ń sọ siyam, ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Tẹ́nìkan náà bá jẹun àbọ̀ ń jóúnjẹ oríṣi kan kọ̀ jóúnjẹ oríṣi kan lédè ẹ̀sìn Islam, ẹ gbọ́dọ̀ sọ pé ń ṣe siyam. Ẹ bá sọ àwẹ̀ tẹ́ ẹ máa wí, tẹ́ ẹ bá pè láwẹ̀ ẹ̀yin lẹ́ mà, ṣùgbọ́n síyàmù tiwa, ẹ gbọ́dọ̀ sọ pé káfíìrì ń ṣe síyàmù. Torí ẹ̀ ló ṣe pàtàkì àwọn gbólóhùn tí ṣẹ̀ríà mú wa ká sọ. Kèfèrí bí ó bá jẹun, kèfèrí bí ó bá mu, kèfèrí bí ó bá súnmọ́ ìyàwó ẹ̀ tó súnmọ́ ọkọ ẹ̀, wọn kì í sọ pé ń ṣe síyàmù. Ẹ yà máa pè ní nǹkan míì níbi àwẹ̀ tẹ́ ẹ máa wí wọn. Biniyatin makhsusa, pẹ̀lú àníyàn kan tá a yà sọ́tọ̀. Kò sáníyàn, kò sí sùyà. Torí pé tíyàn bá jẹ, tíyàn bá mu, tí ó súnmọ́ obìnrin rẹ̀, tọ́wá ni ẹ òun náà kúkú gba ládàá ládàá kọ̀, kọ́dà kò sí ládàá, torí pé kí ni ò láníyàn, wọn kàn fi àjẹrà rẹ̀ lásán. Eléyìí ni as-siyam.